In Jesus' mighty name we prayed.
Ọba àwọn ọba, gbé orúkọ rẹ ga.
King of Kings, glory, we give you glory.
Fún òru ọjọ́ kejì yìí.
For the second night.
A dúpẹ́ ọwọ́ agbára tẹ́ ẹ nà ní àná.
We thank God for the power that you sent yesterday.
Àti tẹ́ ẹ ti ń nà látinú àwọn ìpele àdúrà tí a ti ń gbà lónìí.
And the one you have been strengthening forth into a
Tí àwọn ọmọ rẹ bá rí àmín ṣe.
People can say one amen.
Olúwa gba ọpẹ́ wa.
Accept our thanks.
Fún ìyanu tẹ́ ó ṣe nínú ayé ẹni tó ń ṣàmín yìí.
For the miracle that you perform in the life of the person.
Olúwa gba ọpẹ́ wa.
Accept our thanks.
Lẹ́ẹ̀kan sí i lóru yìí.
Once more this night.
Olúwa jẹ́wọ́ agbára rẹ. Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Sọ pé èyí tí àánú ń sọ ni mo mọ̀. Sọ bẹ́ẹ̀.
The one that mercy is speak is I know.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára ó yá.
Èyí tí àánú sọ ni mo fi ń ṣagbára.
The one spoken by mercy
Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi.
The one spoken by mercy over me and my family.
Ni wípé kò ní sí ewu o.
That there won't be problem.
Ni wípé kò ní sí ewu o. Ẹ jẹ́ ká tún lọ kọ lẹ́ẹ̀kan sí i.
Let's sing.
Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Óyá óyá óyá. Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára.
The one
Èyí tí àánú ń sọ ni mo fi ń ṣagbára.
Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Óyá óyá óyá.
Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu.
Ọwọ́ rẹ méjì méjì, àní kó ṣá màró.
Your hands.
Àtẹ́wọ́ méjì méjì, ẹ bá wa fìlù sí. Èyí tí àánú ń sọ ni mo mọ̀.
Ni mo mọ̀.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Gbóhùn sókè kó kọrin.
Èyí tí àánú ń sọ ni mo mọ̀.
Lórí ẹbí mi o.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu.
Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ń gbọ́ àtẹ́wọ́ yín o. Èyí tí àánú ń sọ ni mo mọ̀.
Ni mo mọ̀.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀.
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Ó dá mi lójú o.
Èyí tí àánú sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu.
Jẹ́ k'Olúwa dá àtẹ́wọ́ rẹ mọ̀ o. Èyí tí àánú ń sọ ni mo mọ̀.
Ni mo mọ̀.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí Mo sọ àsọtẹ́lẹ̀ nìyẹn, gbóhùn sókè.
ewu. Èyí tí àánú sọ ni mo mọ̀.
Mo mọ̀, mo mọ̀ ó.
Èyí tí àánú sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu.
Ó ní búburú kan kì yóò ṣubú lù mí. Bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé mi. Torí pé èyí tí àánú ń sọ ni mo mọ̀.
Ni mo mọ̀.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu. Ṣó dá ọ lójú o?
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Ni mo mọ̀ o.
Èyí tí àánú sọ Fi ṣàgbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ní wípé kò ní sí ewu.
Ó máa lọ kọrin yẹn níwájú ẹni mẹ́ta. Sọ pé èyí tí àánú ń sọ ni mo mọ̀.
Ní mo mọ̀.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi
àti ìdílé mi ní wípé kò ní sí ewu.
Ẹnì kejì dà.
Èyí tí àánú sọ ni mo mọ̀. Èyí tí àánú sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ní wípé kò ní sí ewu.
Ó yá, ẹnì kẹta o.
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Ó dá mi lójú.
Èyí tí àánú sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ní wípé kò ní sí ewu.
Ah, ní wípé
kò ní sí ewu. Ní wípé kò ní sí ewu.
Ó dá mi lójú.
Ní wípé kò ní sí ewu.
Ó yá, ó yá o.
Ní wípé kò ní sí ewu.
Lórí ẹbí mi.
Ní wípé kò ní sí ewu.
Lórí àwọn ọmọ tó lù wá fún ọ.
Ní wípé kò ní sí ewu.
Nínú ilé rẹ.
Kò ní sí ewu.
Lórí iṣẹ́ rẹ.
Kò ní sí ewu.
Èyí tí àánú ń sọ.
Ní mo mọ̀. Èyí tí àánú sọ ni mo fi ṣàgbára.
Sọ̀rọ̀.
Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ní wípé kò ní sí ewu.
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa, bí ọdún yìí ti ń lọ sópin, má jẹ́ kí àánú rẹ ó ká kúrò lórí èmi àti ẹbí mi.
Lord, as this year is running to an end, don't take away your mercy from me and my
Ó yá, ó yá, ó yá, sọ́ di àdúrà.
Bàbá mi o, Olúwa, bí ọdún yìí ṣe ń lọ sópin, Olúwa, má jẹ́ kí àánú rẹ ká kúrò lórí èmi àti ẹbí mi. Olúwa, bí ọdún yìí ṣe ń lọ sópin, àánú rẹ má jẹ́ ká kúrò lórí èmi ẹbí mi.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak out, speak out. Lord, as this year is running to an end,
Má jẹ́ kí àánú rẹ ó ká kúrò lórí èmi àti ẹbí mi.
do not allow your mercy to be removed out of me and my family.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray, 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 pray.
Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára.
That's what his mercy
Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu.
That which mercy speak over me and my family There won't be any danger.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Wàá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wàá wá kọjú sí ọ̀nà ilé rẹ.
Then you face the direction of your house.
Wàá nawọ́ rẹ sí rẹ̀ báyìí.
You present your house and You call the name of Jesus once.
Wàá pariwo orúkọ Jésù tó. Wàá ní bàbá mi o.
My Father.
Gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé tí mò ń gbé,
Every appearances of evil in the house I'm living, Before I get back home,
kí n tó padà délé. Ìwọ tó dẹ̀ ń gbóhùn mi tó wà nínú ilé yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, Wàá ní kílẹ̀ òní ó tó mọ́, gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé mi, ó yá, lànà sọnù.
you that you are hearing me, you are in that house. You say before the day break, every appearance of Fire.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
Father.
Gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé tí mò ń gbé, kílẹ̀ òní ó tó mọ́, ó yá, lànà sọnù.
Every appearance of evil in the house I'm living, before the day break, Catch fire.
Lànà sọnù.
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 Catch fire.
Obìnrin yẹn sọ̀rọ̀.
Speak, speak.
Ìwọ náà mọ ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ nínú ilé yẹn lóru lóru.
What is happening in that house in the night?
Àbó ṣèkété rí mo sàndàlíà. Ẹ lànà sọnù.
Catch fire.
Gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé tí mò ń gbé, ẹ lànà sọnù.
Every appearance in the house I'm living, Catch fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ó máa tún àdúrà yẹn gbà.
You are going to repeat that prayer.
Wà á dárúkọ àdírẹ́sì ilé yẹn.
You mention the address of your house.
Tó mọ àdírẹ́sì ilé rẹ.
You know the address of your house.
Wà á ní ìwọ nọ́mbà 30 Alágbígbá Street, Agége.
You say you number 1 Popoola Street. You hear the word of God.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ìfarahàn òkùnkùn nínú rẹ,
Every appearance of before the day break.
kílẹ̀ òní tó mọ́, Ẹ lànà sọnù.
Fire.
Ẹ Bàbá mi o.
You number one,
Ìwọ nọ́mbà 30 Alágbègbà Street.
Ìjú Ìṣàgà.
Àgègè, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé tí mò ń gbé.
Every appearance of in that house.
Ẹ lànà.
Catch fire.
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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Àwọn ilé kan wà téèyàn ń gbé.
There's some house that people live.
Kí wọ́n tó débẹ̀, wọ́n ti rí nǹkan kan mọ́lẹ̀.
Before you get there, they bury something in the house.
Gbogbo àwọn tó bá gbélé yẹn, wọ́n á máa mú nǹkan tí wọ́n ní, wọ́n á máa gbé ta ni.
And people will be selling their property in the house.
Ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ ní Dọ̀pẹ̀mú bíbá.
Something happened in the Dopemu here.
Ọkùnrin yẹn gbé case yẹn wá sí ọ̀dọ̀ ọ̀gá wa bíbá yẹn gbà yẹn lọ́dún yẹn lọ́hùn.
The man brought the case to our boss there.
Ó discover nínú ilé yẹn pé nǹkan nǹkan ò lọ déédéé mọ́.
He discovered that things are not going fine in the house.
Gbogbo àwọn tí wọ́n kó nǹkan mèremère, wọ́n ń dẹ̀ ń tà á.
People sell their property in the house.
Àwọn tí iṣẹ́ ń bọ́ lọ́wọ́ wọn.
People lose their job.
Ṣùgbọ́n lóru ọjọ́ kan, Ọlọ́run wá tú àṣírí.
On that night, God revealed the secret.
Ó jí lóru ni.
He woke up in the night
Ó dẹ̀ ń gbọ́ tẹ́nìkan ń wẹ̀ sí ẹnu ọ̀nà.
and he had someone bathing at the entrance.
Nígbà tó máa débẹ̀, landlord ló bá.
When he got there, he met the landlord with white wrapper, bathing
Pẹ̀lú ìró white. Ó wá ń wẹ̀ síbẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tó bá ti rìn kọjá níbi tó wẹ̀ sí yẹn, ó ti gba ògo lára wọn.
See, whoever that passed through that entrance taking away their glory.
Sọ pé agbára òkùnkùn.
The power of darkness are not speaking.
Ẹ sọ̀rọ̀. Nínú ilé tí mò ń gbé
In the house I'm living and the life I've lived in the past taking away my
àti ilé tí mo ti gbé rí tó ń gba ògo lára mi. Ẹ lànà sọnù. Ẹ sọ di àdúrà. Làwọn sèkété rí mo sàndàlíà. Ẹ sọ̀rọ̀.
Speak out.
Agbára òkùnkùn nínú ilé tí mò ń gbé tó ń gbọ́ ògo lára mi àti ilé tí mo ti gbé tẹ́lẹ̀.
Power of darkness in the house I'm living that is taking away my And the house I've lived in the past.
Ẹ lànà.
Catch fire.
Lànà.
Fire.
Lànà.
Catch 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 fire.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ó dàbí ìgbà tí mo wà ní Poly Ìbàdàn ni.
It's like when I was in Poly Ibadan Polytechnic.
Mo lóore ọ̀fẹ́ láti jẹ́ president Baptist Student Fellowship.
I have grace to be the president of the fellowship.
Ládùúgbò yẹn, Ọlọ́run sọ fàyè gbà mí bẹ̀.
And God give me space there.
Tó bá fẹ́ gba student sílé,
Wherever they want to admit students at home, they will say, "Go and meet pastor."
wọ́n á ní lọ bá pastor. Pastor ló máa mú ẹ wá.
Pastor will be the one to bring you.
Àwọn bàbá yẹn á ní ṣé ká gbà á.
The people say, "Should we admit him?"
Èmi náà máa ń sọ fún wọn pé ká ẹ tó gbalé ní àdúgbò yìí, ẹ̀yin tẹ́ bá jọmọ fellowship yẹn, wá rí mi o.
And I say, before you rent house in this area, you that you are a member of fellowship, come and see me.
Ṣùgbọ́n àwọn ọmọ kan wà dáhùn.
But some people didn't answer.
Ẹ mọ àwọn ọkùnrin le díẹ̀.
You know men, they are very difficult.
Mi ní dárúkọ bí ká ti kàwé yẹn.
I won't mention that area.
Làwọn boys bá lọ gbalé.
So those boys went to rent apartment.
Lálaalẹ́ wọ́n ṣáà máa ń lálàá, orí wọn á wú.
They will have dream and they
Wọn láwọn á rí òkú.
They will see death corpse.
Wọ́n wá fẹ́ sá kúrò nílé yẹn.
They want to now move away from the house.
Wọ́n ẹ tiẹ̀ jẹ́ ká gbánu lé yìí ká fọ́.
Say, "Let's wash this house and let's sweep it."
Ibi tó ti ń fọ ilé náà bá rí tí wọ́n kọ ní ìrántí bàbá wa olóògbé.
As they are washing the house, they now see that they realize that it's a burial ground.
Àṣẹ burial ground ni wọ́n ń sùn sí.
They have been sleeping on top of burial ground.
Torí pé àwọn ará ìlú yẹn, àwọn náà fẹ́ make owó lára student.
Because those people want to make money from students.
Ibi tí wọ́n sin bàbá wọn sí, wọ́n wá convert ẹ̀ sí yàrá.
Where they buried their father, they converted it to room.
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé tó ń gbé?
What happened in the house you are living?
Mi ò mẹ́ni tó ní àdúrà tí mò ń pè.
I don't know the owner of this prayer.
Ṣùgbọ́n fi ìkanra gbà á.
Pray with zeal.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
In the name of Jesus.
Wà ní bàbá mi o.
My Father.
Agbára òkùnkùn nínú ilé tí mò ń gbé
Power of darkness in the house I'm living.
àti ilé tí mo ti gbé tẹ́lẹ̀ tó ń gba ògo lára mi.
And the house I've lived in the past. Taking away my
Ó yá, lànà sọnù.
Fire.
Ẹ sọ di àdúrà. Bàbá seketeri mo sandalia.
Agbára òkùnkùn.
Ṣé bó ṣe máa gbàdúrà yìí rèé?
Àti ilé tí mo
Agbára òkùnkùn tó wà nínú ilé tí mò ń gbé tó ń gba ògo lára mi àti inú ilé tí mo ti gbé tẹ́lẹ̀.
In the house I'm living. Taking away glory.
Lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù. Òyà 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 òyà, sọ̀rọ̀.
Catch fire. Speak up.
Fún àdúrà Jésù Olúwa wa.
Speak up. In Jesus' mighty name we pray.
Mo gbé ilé kan.
I live in a house.
Nígbà yẹn mo ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí auditor.
Then I was working as an auditor.
Mo lè lọ ọ̀sẹ̀ 3.
I may go 3 weeks.
Mo lè lọ oṣù kan kí n tó padà sí Èkó.
I may go one week before I come back to Lagos.
Ìgbéyàwó tí wàá ń súnmọ́lé.
And my wedding is drawing near.
Mo kàn pé kan nínú àwọn ọmọ mi nínú Olúwa kan ni.
I just called one of my son in the Lord that helped me to search for house.
Mo ní lọ bá mi wá ilé. Nígbà yẹn, àwa náà fi
Then
Room and parlour self contained la fi bẹ̀rẹ̀.
No, we start up with the room and parlor self-contained.
Gbàtẹ́mi tí ẹ ṣe wedding, mi ò ní chair nínú yàrá.
In fact, when I get married, I don't have chair in my room.
Ìwọ tó ń wá ọkùnrin tó ti ní mọ́tò.
You that you are dating the man that have a car
Ọkùnrin tó ti jẹ́ ready made.
that is already ready made.
That wedding will not work. You start your life with your wife.
Ìgbéyàwó yẹn ò lè ṣiṣẹ́. Bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ pẹ̀lú aya rẹ ọ pẹ̀lú ọkọ rẹ.
Or with your husband. Lónìí sìn, ìyàwó mi tó bá mi gbé yàrá tí ò ní chair.
Today now, that my wife that stay in that room without no chair.
Ó ṣáà ti ń gun mọ́tò, èmi náà mo ra mọ́tò fún.
She's enjoying it. She have a car.
Amen.
Amen.
Lọ́kùnrin bá bá mi rílé.
This man came to meet me.
Èmi náà débẹ̀.
I got the, The wedding is already approached.
Wedding yẹn ti súnmọ́lé. Mi ò dẹ̀ fẹ́ ṣe wedding nílé bàbá mi.
And I don't want to get wedded in my father's house Because I have room there.
Mo nílé mbẹ̀. Gbogbo properties tí mo dẹ̀ ni mo fi sílẹ̀ nílé yẹn.
The property I have there, I left them there.
Kábúrò mi náà lò ó.
That my brother, younger one, should use it.
Mo wá pe arábìnrin mi pé wá o.
And I call my wife that look, we have a room that we're going to stay.
Àti nílé tá a máa gbé o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé èmi ń gbé òkè?
I was living up.
Toilet wà nísàlẹ̀.
Toilet is downstairs.
Mò ń gbé òkè.
I was living up.
Bedroom wà nísàlẹ̀.
Bedroom is downstairs.
Mò ń gbé òkè.
I'm living in up.
Kitchen wà nísàlẹ̀.
Kitchen is downstairs.
Ìyàwó mi ní irú ilé wo lẹ gbà yìí?
But I said, "What kind of house is this?"
Bọ̀ torí pé ó nífẹ̀ẹ́ mi, ó fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
She loved me, she wants to start up with me.
Olókè a kàn máa manage ẹ̀ for some time.
Don't worry, we'll just manage it for some time.
Tó bá yá ẹ gbà mí.
You will take another one.
Nínú gbogbo ẹ̀, a gbàdúrà.
Among all, we did not pray.
Ká tó kú ònú ilé yẹn, èèyàn mẹ́ta ló kú.
Before we leave the house, three people died.
Àwọn olórí ọmọ wọn ni wọ́n dẹ̀ ń kú.
And they buried the highest of the child.
Mommy is here, you can confirm from her.
Mommy can testify.
Àwa nìkan la sọmọ nínú ilé yẹn.
We are the only one that didn't lose any of our children.
Ìjọ tí Ọlọ́run máa tú àṣírí fún mi.
The day God will reveal that secret to me.
Mo rí bàbá yẹn, ó ń rí nǹkan bíi cross mọ́ ẹnu ọ̀nà.
I saw that man bearing something like cross at the entrance.
Ní gbangba kan lójú nínú ìran ni mo rí o.
I saw it in a dream.
Kì í ṣe cross ti Jésù o.
In the vision. It's not Jesus' cross.
Demonic cross ni.
Àwọn kọ́ cross òkùnkùn, àgbélébùú òkùnkùn.
Ọ̀rẹ́ wa prophet kan wá gbàdúrà pẹ̀lú wa ń jọ yẹn.
There was a prophet that came to pray with us that day.
Ó ṣe ń gbàdúrà lọ.
As he was praying, he said, "Baba, you shouldn't be in this apartment."
Ah, ó ní bàbá, ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ gbarú lé yìí. Mo lé mi náà mọ̀.
I said, "I know."
Ojú ló ń kán wa.
I'm just getting it.
Ó ní mo rí kíní kan bí ìkùkùté tó ń káàkiri inú ilé yìí.
Yes, I just saw something short that is moving around.
Ẹ kígbe.
Shout!
Oh my God, ta ló ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí?
The owner of this prayer.
Agbára òkùnkùn wo?
The which power of darkness, which work of darkness
Iṣẹ́ òkùnkùn wo ni wọ́n ṣe sínú ilé tí mo ti gbé rí?
that has been done in the house I'm living in the past, In the house I'm living currently, that is taking away my glory.
Tàbí inú ilé tí mò ń gbé lọ́wọ́? Tó ń bọ́ ògo lára mi. Wọ́n máa kígbe.
You shout.
Lànà sọnù, lànà sọnù. Ó yá, gbàdúrà. Ráwọ́ sèkété ríàbà.
Bàbá mi o.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Ọ̀rọ̀ yóò ká ọ lára.
You are not getting Understand, you don't understand.
Kò yé ọ, kò yé ọ rárá. Ẹ gbàdúrà.
Pray, pray, pray.
Bẹ́ẹ̀ni.
Pray.
Bẹ́ẹ̀ni.
Pray.
Bẹ́ẹ̀ni.
Pray.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ kí n jíṣẹ́ tó Olúwa rán mi ká tó máa lọ.
Let me tell you what God sent me to you.
Joel chapter 2 verse 19 and 20.
Ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 19 àti
Ìwé Joel orí 2 ẹsẹ̀ 19 and 20.
Ẹsẹ̀ 19 àti 20.
Ta lórí kó bá mi kà á?
Listen.
Nítòótọ́ Olúwa yóò dáhùn, yóò sì wí fún àwọn ènìyàn rẹ̀ pé, wò ó, èmi ó rán ọkà àti ọtí wáìnì.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
The Lord will answer.
Ẹ jókòó mà.
Sit down.
Àkọlé àdúrà mi fún ìpele díẹ̀ tó kù yìí ni nítòótọ́
The title of my prayer for this section: Yea, the Lord will answer.
Olúwa yóò dáhùn. Yóò sì wí fún àwọn ènìyàn rẹ̀ pé, wò ó, èmi ò rán ọkà àti ọtí wáìnì àti òróró sí yín.
And say unto his people, Behold, I will send you corn and a wine and oil,
A ó sì fi wọ́n tẹ́ yín lọ́rùn.
and ye shall be satisfied therewith.
Èmi kì yóò sì fi yín ṣe ẹ̀gàn mọ́ láàrin àwọn kèfèrí.
And I will no more make you a reproach among the heathen.
Ó tiẹ̀ ṣàmín.
You are not saying amen.
Ó ní ṣùgbọ́n èmi ó ṣí ogun àríwá nìjìnà réré
Say, but I will remove all far of
kúrò lọ́dọ̀ yín.
Drive away from you.
Èmi ó sì lé lọ sí ilẹ̀ tí ó ṣá
And I will drive him into the land of barren and desolate.
tí ó sì di ahoro.
Pẹ̀lú ojú rẹ̀ sí òkun ìlà oòrùn.
With his face towards the sea,
Àti ẹ̀yìn rẹ̀ sí ìpẹ̀kun òkun.
and his hinder part toward the utmost sea, and his stink shall come up,
Òórùn rẹ̀ yóò sì gòkè. Òórùn búburú rẹ̀ yóò sì gòkè.
and his evil savour shall come up, because he has done great things.
Nítorí tí ó ti ṣe ohun ńlá. Àkọlé àdúrà mi ni nítòótọ́
The title of my prayer is, Yea, truly, the Lord will answer.
Olúwa yóò dáhùn. Ẹnìkan wà nínú ìpàdé, ó ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, nígbà wo ló máa gbọ́ àdúrà tèmi?
Somebody is in this prayer, you have been asking God, when are you going to answer my prayer?
A rán mi láti sọ fún ọ pé nítòótọ́
Heaven will tell you, yea, truly, God will answer.
Olúwa yóò dáhùn. Ó wò pé nígbà wo ló máa bímọ tiẹ̀.
You are looking, when are you going to have your own child?
A ní kí n sọ fún ọ pé nítòótọ́ nínú ìṣọ́ òru 21 days yìí, Olúwa yóò dáhùn.
He said to tell you that, that in these 21 days vigil, God will answer.
Etí ń gbọ́ Ọlọ́run gbọ́ pé gbà wo ni pàmìtì tiẹ̀ náà máa jáde?
You have been trusting God for permit.
Nígbà wo ni ìwé ìgbélú rẹ̀ á jáde?
You have been trusting God for permit.
Nígbà wo ni àìsàn yìí yóò lọ?
You have been trusting God when sickness is going to leave.
Nígbà wo ni ọmọ yìí yóò mú inú mi dùn?
When is your child going to make you happy?
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
God says the Lord of hosts, truly, the Lord will answer.
Nítòótọ́ Olúwa yóò dáhùn. Ooo, àwọn tó ń ṣàmì ò wá. Nítòótọ́ Olúwa yóò dáhùn.
Truly, the Lord will answer.
Jẹ́ kí n ka ọ̀rọ̀ yẹn fún ẹ ká tó lọ gbàdúrà.
Let me read it before we go and pray.
Joel 2:19. Ó ní nítòótọ́ Olúwa yóò dáhùn.
Ìwé Joel, say, yea, the Lord will answer,
Yóò sì wí fún àwọn ènìyàn rẹ̀ pé, wò ó, èmi ò rán ọkà àti ọtí wáìnì àti òróró sí yín, a ó sì fi wọ́n tẹ́ yín lọ́rùn.
and say unto his people, behold, I will send you corn and wine and oil, and ye shall be satisfied therewith.
Wọn ò tún ṣàmì.
You are not saying amen.
Èmi kì yóò sì fi yín ṣe ẹ̀gàn mọ́ láàrin àwọn kèfèrí.
And I will no more make you a reproach among the heathen.
Ṣùgbọ́n èmi ó ṣí ogun àríwá nì jìnnà réré
But I will remove far off you the north of army away from you.
kúrò lọ́dọ̀ yín. Èmi ó sì lé e lọ sí ilẹ̀ tí ó ṣá,
And I will drive them into the land of barren and desolate,
tí ó sì di ahoro, pẹ̀lú ojú rẹ̀ sí òkun ìlà oòrùn àti ẹ̀yìn rẹ̀ sí ìpẹ̀kun òkun.
with his face toward the east sea, and his inner part toward the utmost sea.
Òórùn rẹ̀ yóò sì gòkè, òórùn búburú rẹ̀ yóò sì gòkè, nítorí tí ó ti ṣe ohun ńlá.
And his stink shall come up, and his evil savour shall come up, because he has done great things.
Ẹnìkan wà lábẹ́ omi láàárọ̀ yìí, Olúwa yóò dáhùn.
There is somebody under my voice this evening. God shall answer.
Gbogbo ẹ̀bẹ̀ àdúrà rẹ nínú 21 days, Olúwa yóò dáhùn, yóò sì ṣe ohun ńlá.
God shall answer all your prayers this 21 days and shall do great things.
Mo lè má lè parí àdúrà yìí lónìí, á tẹ̀síwájú lálẹ́ yìí.
I may not finish the prayer today. I shall continue in the night.
Ó ní nítòótọ́, of a truth the Lord will answer.
Truly, nítòótọ́ Olúwa yóò, he shall
Ó máa dáhùn. Oh my God, mo ló máa dáhùn.
answer.
Ọjọ́ ayọ̀ ìgbéyàwó ti ẹ̀yẹn náà ó máa wá sáyé.
The day of your marriage will come to pass before somebody.
Ẹ ṣáájú ẹnìkan dìde. Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
You shall lift up your two hands.
Wàá ní bàbá mi o, mo ti ń wojú ènìyàn tipẹ́ fún ìrànlọ́wọ́,
My Father, I have been looking the face of man for help.
ṣùgbọ́n mi ò rí ìrànlọ́wọ́ gbà.
I have not received help.
Lónìí, mo gbé ojú mi sókè sí ọ.
Today, I lift up my face unto you.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, rise up for my help.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo ti wojú ènìyàn fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n mi ò rí ìrànlọ́wọ́ gbà.
Olúwa, mo ti ń I have been seeking the face of man for help, but I have not received any help.
Lónìí, mo wojú rẹ, dìde fún ìrànlọ́wọ́ mi, dìde fún ìrànlọ́wọ́ mi.
Today, I lift up my face for help. I rise for my help.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Bàbá mi o, mo ti wojú ènìyàn, mi ò rí ìrànlọ́wọ́ gbà.
Father, I am seeking the face of man. I have not received any mercy.
Olúwa lónìí, dìde fún ìrànlọ́wọ́ mi, dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, today, I rise for my mercy. I rise for my mercy.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Speak out, speak out.
Mo ti wojú ènìyàn, ìjákulẹ̀ ni mo bá pàdé.
I have been seeking the face of men. I have been receiving failure.
Mo wojú rẹ lónìí, dìde fún ìrànlọ́wọ́ mi.
I seek your face today. I rise for my mercy.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ó ní nítòótọ́.
Say truly,
Ẹ parí ẹ̀.
we answer.
Ẹnìkan ní èmi yóò dáhùn, ṣé wọ́n ló fẹ́ dáhùn ni?
The Lord will answer.
Nítòótọ́.
Say of the truth, the Lord will answer.
Gbólóhùn tí mo fẹ́ kẹ́ máa fi kíra yín láàrin ọ̀sẹ̀ yìí nìyẹn.
That is the statement I want you to greet yourself.
Tó bá ti rí ẹ tó bá bọ̀ ẹ́ lọ pé nítòótọ́.
Say, of the
Olúwa yóò dáhùn.
Ó yá lọ kí ẹni méje bẹ́ẹ̀.
truth, the Lord will answer. Greet seven people that way.
Nítòótọ́
Nítòótọ́,
Of the truth, the Lord will answer.
Olúwa yóò dáhùn.
Of the truth, the Lord will answer.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
Of the truth, the Lord will answer.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
Of the truth, the Lord will answer.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
Of the truth, the Lord will answer.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
Of the truth, the Lord will answer.
Ẹnì karùn-ún nìyẹn o.
Olúwa yóò dáhùn.
Of the
Ẹnì kẹfà nìyẹn o.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
truth, the Lord will answer.
Ẹnì keje nìyẹn o.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
Jésù Olúwa wa.
Nítòótọ́
In Jesus' mighty name we pray.
Ó ní wọn kì yóò sì fi ọ́ ṣe ẹ̀gàn mọ́.
That they won't make you a reproach again.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ogunkógun tó mú ẹ̀gàn wọnú ayé mi.
Every battle that is bringing reproach into my life, send it away from me.
Olúwa lé jìnnà réré. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn la fi ń gbàdúrà. Ó ní èmi yóò sì lé jìnnà réré sí ilẹ̀ tí ó ṣá.
I will send it away from you to barren land.
Ogun tó ti di ẹ̀gàn nínú ayé mi.
The battle that has turned to reproach in Lord, send it
Olúwa lé jìnnà. Ó yá, gbàdúrà. Ẹ sọ̀rọ̀. Ìwọ ogun tó ti di ẹ̀gàn sínú ayé mi.
That battle has in my life.
Olúwa lé jìnnà.
Lord, send it away.
Olúwa lé jìnnà.
Send it away.
Olúwa lé jìnnà.
Send it away.
Olúwa lé jìnnà.
Send it away.
Ogun kógun tó ti di ẹ̀gàn sínú ayé mi.
Every that has turned to in my life.
Olúwa lé jìnnà.
Send it away.
Lé jìnnà.
Send it away.
Lé jìnnà.
Send it far To barren land.
Lọ sí ilẹ̀ tí ó ṣá. Ẹ sọ̀rọ̀.
Speak out.
Wá àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ó gbà fún èèyàn márùn-ún.
You are going to talk to the people.
Di ẹnì kíní mú.
Hold the first The two hands.
Ọwọ́ méjèèjì. Tó bá ti gbọ́ tá a lago pé change.
When I hear the jingle of it and yes, change, you change.
Wàá pààrọ̀ ẹni yẹn.
You change that person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Hey, my friend.
Ìwọ ọ̀rẹ́ mi o.
Hey, you, my friend.
Ogun tó ti di ẹ̀gàn.
Every battle that has turned to reproach.
Interpreter, jẹ́ ká máa ṣe báyìí. Tí n bá ti sọ tán bá dá mi lóhùn tán lẹ́yìn àṣẹ sọ tí.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you, my friend.
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé rẹ.
The battle that has turned to reproach into your life.
Olúwa lé jìnnà.
Lord, send it far.
Ó yá, gbàdúrà. Bàbá mi o. Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí. Ogun tó ti di ẹ̀gàn sínú ayé rẹ.
To your life.
Olúwa lé jìnnà.
Lord, send it far.
Lé jìnnà.
Far away.
Lé jìnnà.
Send it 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 away.
Lé jìnnà.
Send it far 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 away.
Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
Brethren, I'm holding.
Ìwọ òdìyàn mú.
Battle.
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé rẹ.
Reproach Lord, send it far away.
Olúwa lé jìnnà. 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 Jésù, orúkọ Jésù. Ẹnì kẹta nìyẹn o.
The third person.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You brethren that every battle that
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé rẹ. Olúwa lé jìnnà. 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 Olúwa lé jìnnà.
Send it far away.
Jésù, orúkọ Jésù. Ẹnìkan nìyẹn o. Ìwọ ọ̀rẹ́ mi o.
My friend.
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé rẹ.
Every battle Turn to reproach in your life.
Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà.
Lord, send it away.
Olúwa lé jìnnà.
Send it away.
Olúwa lé jìnnà.
Send it away.
Olúwa lé jìnnà.
Send it far away.
Olúwa lé jìnnà.
Send it away.
Change. Ẹnì karùn-ún, orúkọ Jésù. Bàbá mi o.
You, my friend.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
Every battle that
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé rẹ. Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà.
Send it away.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ó yá, kí ẹni yẹn kí n gbọ́.
Greet that person and say thank you.
Ó ti gbàgbé. Thank you kọ́ ni mo ní kó sọ. Wàá bọ̀ lọ́wọ́ pé nítòótọ́. Olúwa yóò dáhùn.
Olúwa yóò dáhùn.
God will answer.
Nítòótọ́ Olúwa yóò dáhùn.
Listen.
Wo bí báyìí.
Look here.
Tí wọ́n bá ní nítòótọ́, kò wá ní Olúwa yóò dáhùn.
If I say of the truth, God will answer.
Òun náà tún wá sọ fún ẹ pé nítòótọ́.
Of the truth.
Ìwọ náà tún ní Olúwa yóò dáhùn.
Ó yá, kí ẹnìkan nítòótọ́.
Olúwa yóò dáhùn.
Nítòótọ́.
Olúwa yóò dáhùn.
Ẹ̀hẹ́n. Amen. Gbogbo àwọn tá à ń wá sípàdé àtàwọn tá à wà lórí afẹ́fẹ́, greeting wa nìyẹn lọ́sẹ̀ yìí.
For us on internet and everybody here, that's our greeting this
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ Olúwa ni.
That's the word of God.
Nítòótọ́.
Lord will answer. Nítòótọ́.
Ooo, ẹ get ẹ̀. Amen.
You are not getting
Tẹ́mi bá sọ fún yín pé nítòótọ́.
Olúwa yóò dáhùn.
God will answer. Nítòótọ́ Olúwa yóò.
Amen. Ẹ̀yin náà wá sọ fún mi náà pé nítòótọ́ èmi náà ní.
Nítòótọ́.
Yóò dáhùn. Nítòótọ́.
Olúwa yóò dáhùn. Ẹ fò sókè, pariwo fáyà yà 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 yà. Amen.
Ah.
Kì í ṣe eré, ohun tí Olúwa sọ fún mi nìyẹn.
It's not joke. That's what God told me.
Ó ní sọ fún wọn pé nítòótọ́ nínú ìpàdé yìí, èmi Olúwa yóò dáhùn.
Of a truth, I the Lord will answer.
Ẹ kọ sílẹ̀.
Write it down.
Nínú ìṣọ́ òru yìí, there shall be many testimonies.
In this vigil, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ni yóò wà.
Ẹ wá múra kẹ́ ẹ gbàdúrà yẹn fún àwọn ọmọ yín.
Prepare and pray for your children.
Ogun tó ti di ẹ̀gàn nínú ayé àwọn ọmọ mi,
Every battle that has turned to reproach, Lord, take it away.
Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà.
Send it away.
Hello.
Aye.
Nítòótọ́.
Of a truth, Olúwa yóò dáhùn. Nítòótọ́.
Olúwa yóò dáhùn. Mi ò gbọ́ lẹ́ni wíwẹ̀ ohun tó Olúwa, ọ̀dọ̀ Kristi ni mo ti gbọ́.
I heard it from Christ. I didn't hear it from anywhere.
Wọ́n máa sọ, ó dẹ̀ máa ṣẹlẹ̀.
Say it and it shall come to pass.
As you are saying it, it will come to pass.
Kò sí sọ, yóò ṣẹlẹ̀.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Tó ti di ẹ̀gàn nínú ayé àwọn ọmọ mi, Olúwa lé jáde.
In the life of
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o. Ogun kógun tó ti di ẹ̀gàn sínú ayé àwọn ọmọ mi, Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà. Olúwa lé jìnnà. Lé jìnnà. Lé jìnnà. Lé jìnnà. Lé jìnnà. Máa dárúkọ àwọn ọmọ yẹn.
Send it away.
Ọmọ wo ló ti di ẹ̀gàn sínú ayé rẹ?
Which child has turned to
Ọmọ wo ló pa á lẹ́kùn?
Which child is That problem reproach in your life.
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé àwọn ọmọ mi, Olúwa lé jìnnà.
In the life of your children.
Lé jìnnà.
Lord, send it away. Send it away.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ ń pe àdúrà méjì sí i.
Let me call two more prayer points.
Tó bá di alẹ́, a máa padà sí. Nítòótọ́.
Olúwa yóò dáhùn. Nítòótọ́.
Olúwa yóò dáhùn. Ẹ má gbàgbé, wákàtí ìtúsílẹ̀ wà láàárọ̀ yìí.
Don't forget there's hour of deliverance this morning, 9 to 12.
Láago 9 sí 12. Àbí wàhálà mi ti pọ̀ jù?
All my problem is too much.
Kó bá dá náà ni.
So that it be good for
Sọ pé Olúwa dìde.
Say, Lord, arise.
Fa ayé mi jáde
Bring out my life
kúrò nínú ìjákulẹ̀ lọ sínú àṣeyọrí.
from the pit of failure into the pot of
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa dìde.
Arise.
Fa ayé mi jáde kúrò nínú ìjákulẹ̀ lọ sínú àṣeyọrí.
My life out from the pit of failure into the success.
Ẹ kígbe, ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray.
Fa ayé mi jáde kúrò nínú ìjákulẹ̀ lọ sínú àṣeyọrí.
Take my life out from the pit of failure into success.
Fa ayé àwọn ọmọ mi jáde kúrò nínú ìjákulẹ̀ lọ sínú àṣeyọrí.
My children out from the pit of failure into success.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Sọ pé Olúwa dìde.
Lord, arise.
Fa iṣẹ́ mi jáde
Take away my joy
kúrò nínú ìjákulẹ̀
from the pit of failure into the realm of success.
lọ sínú àṣeyọrí. Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa dìde. Fa iṣẹ́ mi jáde kúrò nínú ìjákulẹ̀ lọ sínú àṣeyọrí.
Take away my job from the pit of failure into success.
Fa iṣẹ́ mi jáde kúrò nínú ìjákulẹ̀ lọ sínú àṣeyọrí.
Take away my job pit of failure into success.
Olúwa fà jáde.
Take away.
Olúwa fà jáde.
Take it out.
Olúwa fà jáde.
Take it out.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Nítòótọ́.
Of the truth, God will answer.
Olúwa yóò dáhùn. Tẹ́wọ́ ẹ méjèèjì.
Stretch forth your two hands.
Ọ̀tá rẹ ti dáràn.
Your enemy is in problem.
Ó máa kọrin pẹ̀lú gbogbo agbára rẹ.
You are going to sing that song with all your power.
Máa fi àṣẹ lé.
It's by authority.
Máa fi àṣẹ lé.
And I will pray on it.
A ó sì ṣoore ọ̀fẹ́.
And we shall share the grace.
Jọ̀gbó tó o bá lóhùn orin, mo yá ẹ báyìí.
If I borrow you the voice to sing, and I will collect my voice later.
Tá a bá kọ́ tán, máa gbóhùn mi padà. Gbọ́ tèmi o, ẹlẹ́dàá mi, sọ bẹ́ẹ̀. Dá mi lóhùn o, ẹlẹ́dàá mi.
Dá mi lóhùn, ẹlẹ́dàá mi.
Mi ò bá wọn wéwé lọ sílé aláwọ̀.
Mi ò bá wọn wéwé lọ sílé Bá wọn wégbò.
Lọ sílé oníṣègùn. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi.
Àfi tí mo bá lóhùn mìíràn.
Ṣé gbọ́ tèmi.
Amen.
Ah,
Ṣé o lè kọrin yẹn? Ṣé o bá wọn lọ sílé aláwo? O ò sí nínú ẹgbẹ́ èmèrè.
You are not in a evil society.
O ò sí nínú ẹgbẹ́ àjẹ́.
You are not in the witchy society.
Àwọn orin láéláé tá a máa ń kọ lórí òkè ńgbà yẹn nìyẹn. Bẹ́ẹ̀ni, torí mi ò ní nǹkan kan.
Because I don't have anything.
Tún tẹ ọwọ́ ẹ̀ dáadáa.
Stretch forth your hand.
Gbọ́ tèmi o, ẹlẹ́dàá mi bóyá.
My voice.
Gbọ́ tèmi o, ẹlẹ́dàá mi. Dá mi lóhùn o, ẹlẹ́dàá mi.
My creator.
Dá mi lóhùn o,
Ẹlẹ́dàá mi.
Mi ò bá wọn wéwé lọ sílé aláwo.
I didn't seek evil help in the herbalist house.
Mi ò bá wọn wégbò lọ sílé oníṣègùn o.
Mi ò bá wọn wégbò.
Lọ sílé oníṣègùn.
Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi.
Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi.
Mo máa wá kọ gbogbo ẹ̀ tán, wàá dẹ̀ kọ́ nígbà mẹ́ta.
I'm going to sing everything and you sing it.
Gbọ́ tèmi o, ẹlẹ́dàá mi, dá mi lóhùn o, Ọlọ́run mi, mi ò bá wọn wéwé lọ sílé aláwo, mi ò bá wọn wégbò lọ sílé oníṣègùn o, àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi. Kí ló sọ?
Gbọ́ tèmi o, ẹlẹ́dàá mi. Gbọ́ tèmi o,
Ọlọ́run mi, mi ò bá wọn wéwé lọ sílé aláwo. Mi ò bá wọn wéwé lọ sílé oníṣègùn. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi.
Ó ní gbọ́ tèmi o, Ọlọ́run mi, tètè dá mi lóhùn o, ẹlẹ́dàá mi, mi ò bá wọn wéwé lọ sílé aláwo. Jésù mi ò, èmi ò bá wọn wégbò lọ sílé oníṣègùn. Ọ̀dọ̀ rẹ nìkan ní gbẹ́kẹ̀lé mi wà. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ for the last time.
Gbọ́ tèmi o,
Ẹlẹ́dàá mi. Ayérayé.
God.
Dá mi lóhùn,
Ọlọ́run mi, bá wọn wéwé
Mi ò lọ
lọ sílé aláwo.
Mi
ò bá wọn wégbò lọ sílé oníṣègùn. Ọ̀dọ̀ rẹ nìkan ní gbẹ́kẹ̀lé mi wà. Àfi tí mo bá lóhùn mìíràn, má ṣe gbọ́ tèmi.
Bóyá máa bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀.
Speak to him, talk to him, talk to God.
Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀ báyìí. Kí ló fẹ́ kó ṣe?
What do you want him to do?
Kí ló fẹ́ kó gbọ́?
What do you want him to hear?
Bá sọ.
Speak to him.
Ọba tó ń gbẹ́kún aládùúrà mo dé. Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé o. Gbọ́rọ̀ mi ro. Gbèjà mi jà, má jẹ́ gbàgbà tí àdúrà. Béèrè.
Ask.
Yes. Bá sọ.
Speak to him.
Sọ fún un.
Tell him.
Kí ni ẹ̀dùn ọkàn rẹ?
What is your heart desire?
Ó ń gbọ́.
He can hear you.
Ó ń gbọ́.
He is hearing you.
Bá sọ.
Speak to him. Tell him.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Olúwa, mo wólẹ̀ níwájú rẹ lóru ọjọ́ kejì.
I kneel down before you in this second night.
Ẹ̀dùn ọkàn mi rèé.
This is my heart desire.
Orí ní tòótọ́, Olúwa yóò dáhùn.
Say of a truth, the Lord will answer.
Ọlọ́run, dá mi lóhùn.
Lord, answer me.
Fàánú dá mi lóhùn.
Answer me by your mercy.
Ó pẹ́ tí mo ti ń wojú rẹ.
I've been seeking your face for long.
Ọlọ́run, dá mi lóhùn.
Lord, answer me.
Ó ti ṣe é lẹ́ẹ̀kan tẹ́lẹ̀.
I have done it once.
Ṣe é lẹ́ẹ̀kan sí.
Do it again.
Ṣeun Olúwa. Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Bí gbogbo èèyàn bá rí àmín méje ṣe.
If everyone can say seven amen.
Ó ní ní tòótọ́, Olúwa yóò dáhùn.
Said of a truth, the Lord will answer.
Ohun gbogbo tó o ti béèrè nípa tiẹ̀, nítorí àwọn ọmọ rẹ, ohun tó béèrè nípa iṣẹ́ rẹ, gbogbo ẹ̀gàn tó fẹ́ kọ́lọ́run kó mú kúrò,
Whatever you have asked God concerning your life, concerning your children, concerning your job, every reproach that you want God to take away, the door of mercy that you know,
ilẹ̀kùn ìyanu tó kàn, àti gbogbo àdúrà tá a ti gbà láwọn ìpele gbogbo.
and every prayer we have offered,
Bí àmín rẹ bá pé méje, Olúwa yóò dáhùn.
amen can be said. Àmín, àmín, àmín,
Àmín, àmín, àmín, àmín. Mú omi rẹ jáde, àkókò wa ti lọ.
Bring out your water. We have overspent our time.
Na omi yẹn sókè.
Bring out your water. Put your water up.
Ní orúkọ Jésù.
Ah.
Ṣàmín dáadáa, orúkọ Jésù.
In Jesus' name.
Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Father, Son, and Holy Spirit.
A gbé àwọn omi sókè sí ọ.
We stretch forth this water unto you.
Agbára rẹ tó ń ṣiṣẹ́ ìyanu.
The power that worketh miracle.
Ó yá, wọnú omi náà lọ.
This water.
Agbára rẹ tó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀.
The power that work deliverance.
Ó yá, wọnú omi náà lọ.
Into this water.
Omi ìgbọ́ ọ̀rọ̀ Olúwa.
This water, hear the word of God.
Di omi ìyanu.
Be the water of miracle.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Tọwọ́ bọ àpò rẹ kó mú ọrẹ rẹ jáde.
Dip your hands into your pocket and bring your offering.
Ẹ jẹ́ á gbàdúrà sí ọrẹ.
Let's pray into the offering.
Ẹ jẹ́ ká na ọrẹ yẹn sókè. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, a gbé orúkọ rẹ ga.
The Lord that answered prayer. We lift up your name.
A dúpẹ́ fún ọ eléyìí tó fún wa.
We thank you for this you have given unto us.
A dúpẹ́ torí pé ò jẹ́ ká tọrọ jẹ.
Thank you because you are not begging.
Ọlọ́run gbogbo àgbáyé, ó yá, gba ọpẹ́ wa.
Lord of all Our thanks.
Nítorí pé àwọn ènìyàn rẹ rí àmín ṣe.
Because your people can say,
Ilẹ̀kùn ìyanu ojoojúmọ́, lórúkọ Jésù, ó yẹ kó ṣí sílẹ̀ fún ọ.
the door of daily the name of Open unto you.
Ìrànlọ́wọ́ tí ò lópin.
The unlimited help.
Ìrànlọ́wọ́ tí ò lópin.
The unlimited help.
Nítorí ọrẹ mi àti rẹ, Ọlọ́run kó gbé dìde fún wa.
Because of this your I raise it for you.
Látòní lọ, àtẹ̀yìn àti àwa, lórúkọ Jésù, a ò ní wá owó tì.
From now on, you and I, we shall not lack of money.
Owó ò ní sá fún wa.
Money shall not run away from us.
Ògo ni fún Ọlọ́run.
Glory be to your name in the
Ọrẹ wa ó lọ kó yà sí mímọ́.
Our offering shall be accepted.
Ká ló fún ògo Ọlọ́run.
Shall be used for the glory of God.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá
mi gbéga.
Ẹ bá mi gbé Jésù
ga o, ọba ọlọ́lá.
Mo gbéga, mo gbéga, o mo gbéga. Mo gbéga, mo gbéga, o mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga, mo gbéga.
Mo gbéga, mo gbéga, o mo gbéga.
Mo gbéga.
Mo gbéga, mo gbéga, o mo gbéga.
Ọba onílé ayọ̀ mo gbéga.
Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
There is something that makes me come into your presence.
My helper.
There is something that makes me come into your presence.
My helper.
My helper,
My helper.
My helper,
My helper.
Hey, there is something that makes me come into your presence.
My helper.
Mo ríre, mo ríre, mo ríre gbà.
Ó ṣe mí lóore, mo ríre gbà.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, Ọlọ́run tó tẹ́ bí ẹni táṣọ.
You are mighty. You are mighty.
Ká
You are mighty.
Ọlọ́run ayérayé.
You are mighty.
Mo ní ṣe bí wọ́n ló fojú ọ̀run
Ṣaṣọ bóra.
Ṣe bẹ́yìn lẹ́ fojú ọ̀run Sọ pé Ọlọ́run àgbáyé o.
Ṣaṣọ bóra. You are mighty. Oh.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ, ó ga, ó ga.
Ó tóbi, ó ga Èdùmàrè, ó ga ju ayé lọ.
Sọ pé ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ, ó ga, ó ga.
Ó tóbi, ó ga Èdùmàrè, ó ga ju ayé lọ.
Èdùmàrè ga ju ayé lọ. Èdùmàrè ga ju ayé lọ. Èdùmàrè ga ju ayé lọ. There is something, there is something, something, there is something, there is something that makes me come into your presence.
Something, something, My helper.
There is something that makes me come into your presence.
My helper.
Hey, my helper, eh.
My helper.
Hey, my helper, eh.
My helper.
Hey, there is something that makes me come into your presence.
My helper.
Nítòótọ́
Olúwa.
Olúwa yóò dáhùn. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mọ́ kó wà pẹ̀lú wa. A fi gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run lò àti àwọn akọrin lé ẹ̀yìn bàbá lọ́wọ́ nínú ìrìn àjò 21 days night vigil yìí.
Our father and
Lórúkọ Jésù, kò ní rẹ̀ wá.
You shall not be tired.
Mo fi àwọn bàbá wa tọ́lọ́run gbé kalẹ̀ lórí òkè yìí lẹ́yìn bàbá lọ́wọ́.
We commit our father here
Ẹ ti ń tì wọ́n lẹ́yìn. Lórúkọ Jésù, Olúwa, ẹ tẹ̀síwájú.
God shall continue to back him up.
Ogun ayé, ogun òkùnkùn, lórúkọ Jésù, ogun ọ̀tá, lórúkọ Jésù, má jẹ́ ó borí iṣẹ́ ìránṣẹ́ wọn.
Battle shall not overcome your
Lórúkọ Jésù, bàbá, má jẹ́ ó ṣìṣe. Ògo ni fún orúkọ ọlá àti Ọlọ́run Jésù Kristi Olúwa wa.
A máa ké hallelujah méje. Lẹ́yìn ẹ̀, wá lọ kí èèyàn méje pé nítòótọ́ Olúwa yóò dáhùn. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Nítòótọ́ Olúwa yóò dáhùn. Olúwa yóò dáhùn. Nítòótọ́